Dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn mi nílé lóko àti lẹ́yìn odi. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Akínrìnmádé Deborah Adéfúnkẹ́, ọmọọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ìpẹ̀tu Ìjẹ̀ṣà. Ohun tí mo ní fún wa ní ọjọ́ tèní ni ìtàn ráńpẹ́ kan lórí àwọn ọ̀rẹ́ mẹ́ta kan. Ọgbọ́n, òye àti làákàyè wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Wọn á máa jọ ṣiṣẹ́ lóko, wọn á sì jọ máa jẹun papọ̀. Ní ọjọ́ kan, wọ́n ń jẹun lọ́wọ́, Ọgbọ́n ló kọ́kọ́ fẹ́ mú ẹran ní inú àwo. Òye wá dá lóhùn pé òun ẹ̀gbọ́n wọn kò tíì mú ẹran. Làákàyè pàápàá takú pé òun kì í ṣe ẹgbẹ́ ẹnikẹ́ni nínú wọn. Ká tó wí ká tó fọ̀, ọ̀rọ̀ kékeré ṣe bẹ́ẹ̀ ó dìjà. Wọ́n bá kó rìyẹ̀rìyẹ̀ ó dilé ọba wọn. Wọ́n kó wọ́n rò fọ́ba. Ọba kò ṣe ní kò ṣèjì, iṣẹ́ ló bá wọn wá. Ó gbé aṣọ ẹlẹ́ẹ̀ta kan jáde pé wọn yóò lọ tà á, wọn ó lọ sí ìlú àwọn lèkélèké. Wọn yóò lọ tà á, ẹni tó bá ti rí owó mú wálé, ẹni náà ni àgbà ní inú wọn. Ọgbọ́n ló kọ́kọ́ gbaṣọ náà, ó di ìlú àwọn lèkélèké. Bí ó ti yọ sí ìlú àwọn lèkélèké ni gbogbo wọn dàbò wíì. Níbi tí wọ́n ti ń yẹ aṣọ náà wò, Ọgbọ́n kò bá dá ẹni tí ó kọ́kọ́ gbaṣọ lọ́wọ́ rẹ̀ mọ̀ mọ́. Ká tó ṣẹ́jú pẹ́ẹ́, àtaṣọ àti lèkélèké gbogbo wọn parẹ́ mọ́ Ọgbọ́n lójú. Pẹ̀lú ìbànújẹ́ lọgbọ́n fi tọ ọba wọn lọ láti lọ́ọ́ ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí ní ìlú àwọn lèkélèké. Lọ́gán náà lọ́ba wọn ti sọ fún un pé òun kọ́ lágbà. Òye ṣèlérí pé òun yóò lọ, òun yóò sì rí owó mú wálé. Bóun náà ti gbéra, ó di ìlú àwọn lèkélèké. Ló bá mórin sẹ́nu. Ẹ ò bi mí pé báwo ló ṣe kọrin ọ̀hún. Ẹ̀yin èèyàn mi, a ò rọ́jọ́ mùsùlùkùn ní ọjọ́ tèní. A ó tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ìpàdé wa bí oyin o.